You see, in this situation that we are now, Nigerians, we need to understand that our security agency are compromised. And we need to stand up by ourselves, because no matter how it is, wọ́n máa compromise ni. A dẹ̀ máa ní problem tí a bá take the right step. It's obvious that the Nigerian security have compromised, no doubt about it. The DSS boss gave a lot of information before any attack. Ní DSS boss máa give a lot of information pé àwọn kan ń bọ̀ níbí báyìí, but still yet one soldier or one general or somebody will give an order for the military to leave that area so that the bandit or the Boko Haram can strike in that area. Up till now, what happened in Kebbi State, wọn ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò tí ì mọ ẹni tó give order. Kò jẹ́ ṣe Kebbi State nìkan, àwọn Yetawale àbí Yetala ní Benue State tí wọ́n ti strike ní bíi 3 months or 4 months or 5 months ago, wọ́n give intel pé àwọn guys yìí ń bọ̀, but nobody show up because wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. And that is why ni mo ṣe conclude pé I been saying this thing, a ní láti defend ara wa, because níbi tí security bá ti wà compromise, ẹ má yẹ ká tanra wa, federal government nìkan ò lè dá nìkan ṣe, state government nìkan ò lè dá nìkan ṣe. If anybody is telling you using this to campaign, you are just deceiving yourself. Nobody can do it if the security is compromised. Nobody can do it. The only thing is, let us protect and defend ourselves if we can. If you can, I'm not saying you should go and get a gun, no, but at least look for way tó bá jẹ́ pé oògùn, because reason tí mo yẹn sọ fún wa nìyẹn pé àwọn ọmọ Yorùbá, àwọn nǹkan kan wà tí àwọn bàbá wa ní ta sọnù, tí ẹ̀sìn ní ká sọnù, tí àwọn àfáà extremist, àfáà yìí tó ní ká sọnù, àwọn church náà, nǹkan tá lè fi defend ara wa ń sìn nìyẹn. Tó bá yẹ pé wà ó wà ńlẹ̀ fún àwọn tó bá yìí ní kí wọ́n jáde, kí wọ́n defend ara wọn pẹ̀lú kínní, because tí èèyàn bá ń ja ogun, because everybody ti ń ja ogun báyìí, president àti ń ja ogun already, kò sẹ́ni tó lè escape ẹ̀. So no matter how, anything tó bá lágbára láti lò láti mọ̀ pé o lè fi protect ara ẹ̀, fi protect ara ẹ̀. Tó bá níbọn náà tó yẹ pé o gba license ẹ̀, fi protect ara ẹ̀. Àwọn church ń sìn níbi yìí pé àwọn church ní láti need àwọn security outfit tó yẹ pé wọ́n máa tó jẹ́ independent. Wọ́n ní láti máa mount wọn sáwọn churches ń sìn, especially tí December ń bọ̀ yìí, because time yẹn náà máa fẹ́ strike. Wọ́n lè fẹ́ strike in time yẹn, wọ́n ní láti protect church members wọn. Ká dúpẹ́ lọ́wọ́ federal government àti state government tí wọ́n tètè comply, tí wọ́n rescue àwọn bíi 30 something members ní Eruku CAC church. Now they are back, but we don't know, maybe federal government and state government negotiated with these bandits or they rescue them, because àmọ́ òótọ́ federal government àti state government wọ́n báyìí sìn, because if it's difficult for that federal government to identify who order the military to leave that Kebbi hostel táwọn ọmọ yẹn wà, tí wọn ò jẹ́ tí mú àwọn ènìyàn jáde up to now, tó tí arrest anybody, any general tó give order káwọn àwọn army, àwọn soldiers leave kọ́ kúrò mẹ́yẹn, ta mọ̀ wípé nǹkan ti ṣe wá ní country yìí. A lot is really going on, and that is why mo wo fídíò the DSS boss, kí ló ń pè máa ní Adéọlá Olúwatósìn Àjàyí. I watched that video, mo jẹ́ rí pé ṣé ẹni máa yẹ ká tanra wa, máàlù yìí ti sọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti explain everything. You have to protect yourself, you have to defend yourself, torí this is the man tó ń give intel, tó ń give information táwọn bandits bá ń bọ̀. Ó dẹ̀ ti rí wípé Nigeria military ti compromise, ó dẹ̀ ti jáde, ó ti sọ indirectly, kò lè là mọ́lẹ̀ ni, indirectly ó ṣàlàyé bí àwọn different different community ṣe defend ara wọn lọ́wọ́ àwọn bandits àti Boko Haram yìí kó tó fi wọ́n sílẹ̀.
So especially nílẹ̀ Yorùbá, tá a bá mọ̀ wípé a fẹ́ káwọn ará bíbà yìí kí wọ́n wọlé sí wa lára, a ní láti defend ara wa ni. And this is the time la need Olóyè Sunday Igboho. This is the time ta need Ìbà Gani Adams kó jáde kó ràn wá lọ́wọ́. It's not when the government call you now. Adéọlá Àjàyí ti sọ̀rọ̀ already. Kò sọ̀rọ̀ tó máa gbọ́ fídíò torí máa play fídíò yẹn fún wa tí ò ní mọ̀ wípé indirectly ló ń sọ wípé everybody defend ara ẹ̀. To me, ẹ lè sọ wípé Tinubu ló cause the problem tó wà nílẹ̀ yìí. The Nigerian Security Agency ti compromise more than 10 years ago. So ó dé bá ní ẹ ẹ̀ jẹ̀lẹ̀ sọ pé kó, because tó bá máa destroy ẹ̀, nepotism lẹ máa pè é, because ó máa yà wọ́n tí ẹ̀ fẹ́ kó yọ. Even though gan ó ń ṣe gan, ó ń kó àwọn Yorùbá síbẹ̀, ọ̀rọ̀ yẹn ń pariwo ni, which is wrong. Tá a mọ̀ pé yes, kò ṣe Yorùbá nìkan ni ó lè ṣèjọba, but tí kò bá trust wọn kọ́, even Yorùbá tó tún kó síbẹ̀ náà, ṣé a rí anything positively in terms of security? No. Ẹ wo bí everything ṣe bàjẹ́ everywhere, kidnapping here and there, wọ́n jẹ́ ń jẹ lọ, wọ́n jẹ́ ń gba ransom yẹn. And the only thing is, the Adeola Ajayi have spoken. You have to defend yourself, defend your community by all means, because àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ará bíbá yẹn máa fi hàn máa jẹun ni. Ìtọ́ ọmọ yẹn sọ wípé the federal government and state government need to come out clean. Do you negotiate with these people before they release the church member, the CAC member? Do you have any negotiation pé okay, owó báyìí la fẹ́ san, owó báyìí ọ̀ ẹ mọ̀ ẹ rescue wọn? Torí you guys supposed to arrest those bandits no matter how. Nǹkan bá fi lè mú yín tẹ rescue gbogbo 30 something yẹn, gbogbo àwọn church member yẹn, tẹ tó sẹ́ni kankan tó ṣèṣe, tó sẹ́ni kankan tó àbà. Èmi believe pé nǹkan wà mẹ́ẹ̀. So this man, let's listen to him.
A group of terrorists, the Boko Haram, then had invaded Azare. They were shooting in an attempt to kidnap the community, chased them.
Àwa ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ fi làákàyè gbọ́, ẹ jọ̀ọ́ ń tọ́lọ́, kẹ́ lè mọ wípé a máa defend ara wa ni.
Killed some members of the community, but the community members killed all of them. The last guy, Khalid, climbed onto a tree and was firing. The community stood, they were resilient, and they killed Khalid. Since that day, there has not been one terrorist attack in Azare. As a matter of fact, the former head of state, General Ibrahim Badamasi Babangida, said, and I quote, "If we want to stop or curb this terrorism, we should emulate the Azare example." Tafawa Balewa also happened to be a local government in Bauchi that was always in flames. And the people of Bogoro and some part of Tafawa Balewa, where the Sayawas are, rose up on one occasion. They knew their terrain better, climbed onto trees and mountains when the invaders came. They did not only repel them, they seized their weapons. And since then, you can attest to it that you hardly hear about Tafawa Balewa again. What I'm trying to say, the practical approach to mobilizing people is that you have to get everyone involved. You do not expect the Nigerian Army, police, DSS to protect every Nigerian or every community. It is not going to work. In the US, if you visit someone in the house, you will be shocked that when the guy hears the police siren, he will just pull his drawer, bring out his gun and keep it. So one of my hosts did that, and I asked him, "Why are you putting gun here?" He said, "Well, if they are chasing someone and he enters my house, I shoot him first." And that is the layer we have to start thinking about.
How can you create first line of defense? The military, police, and other security agencies are to deal with the bigger ones, the organized ones. But it is impossible for us to deploy to every community in the country. It is unimaginable that any security agencies that has that resources to do it. So as we live here, we all belong to one community or the other. What we have to start experimenting is how we can make the community to prepare first if the first line of defense for. General Wahab said it clearly. For me, there are three takeaways from his lecture. By the way, the general and I were guest speaker at one program in our office. So
Let me stop it here. Ṣe rí ọ̀rọ̀ tí DSS boss yìí sọ, ó ti clear, ó wà glaring now. Ẹ má yẹ ká tanra wa, a ní láti protect ara wa ni. But the thing is, Nigeria ò accept kí everybody gbébọn. So ibi tí wàhálà wà ń sìn nìyẹn. Tó bá jẹ́ pé ẹ máa each community àbí each CDA, ah, ìbọn 20 fún yín, kẹjẹ mọ kẹjẹ license ẹ, kọ́ mọ serial number ẹ̀, kọ́ mọ àwọn tó máa gbé fún, because ẹ má yẹ kí n tàn yín, this is the only way we can use to protect ourselves. Mélòó lọ́lọ́pàá ta ní? Over 230 to 250 million Nigerians. Mélòó lọ́lọ́pàá ta ní? Mélòó ni Nigerian army ta ní? They cannot protect us. Ẹ má yẹ ká deceive ara wa. But the only way tí government lè ṣe, tí state government lè ṣe, tí ẹ bá tiẹ̀ lè fún each person ní license pé kó gbébọn, ẹ fún each CDA ní license pé wọ́n gbébọn. AK-47 dè la fẹ́, because AK-47 ará yìí báyìí náà ń gbé. At least tí each CDA àbí each community bá níbi 50 50 AK-47, tó bá ká máa dáwọ́ ìrà fúnra wa ni, àdáwọ́ ìrà fúnra wa, á fi protect ara wa, because these people, they are nobody. It's just because of that AK-47. They can never see. Wọn ò lẹ́mìí sáwọn tó ti mú gbó torí wọ́n ti yí, tó ti mú kókè torí wọ́n ti yí, tí wọ́n lẹ́mìí mọ́. The only thing tí everybody fi ń fi ẹ̀wọ̀n lọ́dún náà ní AK-47 yẹn. But a ní láti license ni license, because níbi ní country ta wà yín sìn, èèyàn kan kò lè dédé jáde kó ní pé kọ́ máa lọ máa kọ́ wọ̀nyàn níbọn. Kò possible. Irú ẹni ẹlẹ́kọ̀ọ́ arrest ẹni. But now ta fẹ́ protect ara wa, wọ́n ní láti lọ bá community, okay, head of the community, oye báyìí, oye ìbọn ta fẹ́ lọ rà lélẹ̀, a fẹ́ ra 50, ẹ fún wa ní 50 each community. At the end of the day, everything bá die down, wọ́n á lọ gba gbogbo ẹ̀ padà, because ẹlòmíì lè máa fi máa commit crime lọ ni. Because now that we are talking now, a lot is still going on around the world, around the country. And to me, most of this kidnapping tó ṣẹlẹ̀ recently is political, because now this is the time tí Atiku Abubakar fẹ́ join ní ADC, so that people will say, oh, because of torí ó ní kò every, all of them are the same, all of them are the same. Atiku, Peter Obi, all of them, they are the same. They just want to be on that seat, that's all, nothing more. Firstly, we cannot say it's Tinubu that created the problem. We cannot say it's Peter Obi that created the problem. But the only way we can do it indirectly, the DSS boss Ajayi has told us, a ní láti máa fúnra wa ní problem mọ́. A kò ní láti lọ sí nearest police station láti lọ sọ fún wọn a ní ìdìbọn láti protect ara wa, because wọ́n máa pè yín, ẹ̀ ní dáhùn. A ní sọ jù báyìí lọ. Orúkọ mi yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.